Lẹ́tà tí mò ń kọ sí Olóyè Sunday Ìgbòho láti Europe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Inú mi dùn láti kọ lẹ́tà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó mọ bó ṣe ń lọ, pàápàá jùlọ tó nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Mò ń kọ lẹ́tà yìí sí yín nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò, Olóyè Gani Adams, tí wọ́n fi ẹ̀sùn kàn yín wípé apànìyàn nìyín. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tó nífẹ̀ẹ́ ìran rẹ̀ dénúdénú, bó tilẹ̀ jẹ́ wípé ìlú òyìnbó lèmi náà wà ní mo fi kalẹ̀ sí, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ó jẹ mí lógún. Bẹ́ẹ̀ náà ló sì mú mi lómi ẹ̀ wà lókun àyà mi. Ìdí nìyí tí mo fi mú gègé mi àti ìwé mi wípé wọ́n kọ lẹ́tà yìí. Àwa nìkan kọ́ láàrí, arọ́mọdọ́mọ wa náà yóò bá lẹ́tà yìí ńlẹ̀. Nípa ẹ̀sùn apànìyàn tó fi kàn yín, èmi náà jókòó nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa láì fìsíbì kan, mo rí wípé lóòótọ́ lódodo, òtítọ́ ọ̀rọ̀ ní Ìbà Gani sọ. Ìdí tó fi jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ni wípé àwọn Fúlàní tó ń dúnkokò mọ́ wa, àwọn náà ń sọ káàkiri, wọ́n sì ń fẹjọ́ yín sun ìjọba wípé ẹ̀ ń pa àwọn, pé apààyàn ní. Mo wá ṣèṣirò mi, mo tún yọ kúrò ńbẹ̀, mo wá rí wípé ọ̀rọ̀ tí fún àwọn Fúlàní ń sọ káàkiri àtẹlẹ́yìí tí Ìbà Gani ń gbé kiri, mo rí pé ó jọra wọn. Mo wá rí pé wọ́n jọ wà lábẹ́ òrùlé kan náà ni. Eléyìí ló jẹ́ kí n wo sàkún wípé ó ń jọra wọn o. Ó dàbí ẹni wípé wọ́n ń dọ́gbọ́n gbè sí àwọn Fúlàní lẹ́yìn ni. Àwọn ọ̀tá wa nù, wọ́n kóbọn kádàá, wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n pa àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá wá kọjú ìjà sọ́ta rẹ̀, tó sì dáàbò bo ara rẹ̀ tí ò jẹ́ kán róhùn pa, tó sì jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn ẹni tó fi kú lọ ìran Yorùbá, òun náà ló forí kókó ẹ̀ lọ. Ẹ̀sẹ̀ á wàá pe ẹni tó pa á pè lápàyàn. Òfin ìjọba gan fìdí ẹ̀ múlẹ̀ wípé bẹ́ẹ̀ bá wọlé tọ̀ ọ́ nínú ilé rẹ tó fẹ́ wá pa ọ́, wípé tó o bá defend ara rẹ, ìyẹn tó o dáàbò bo ara rẹ, tó o gbégbèsè tó o tó o gbà kan pa ọ́, tí ì ṣèwọ ló gbégbèsè kó kọ́kọ́ fẹ́ pa ẹni yẹn, tó jẹ́ pé ibi tó ti ń defend ara rẹ ló ti pa ẹni yẹn, ló bá tán, àbùṣebùṣe, ilé ẹjọ́ ni ó yanjú yòókù. Ìdí nìyí tí wọ́n fi ń pe Sunday Igboho lápààyàn. Ṣé wá rí ọ̀rọ̀ Sunday Igboho ṣá, ó dàbí ọ̀rọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò ìlú ni tàbí àwọn iléeṣẹ́ ológun. Nínú iléeṣẹ́ ológun tí ń pa Boko Haram àti Boko Haram tí ń pa àwọn ọmọ ológun wa, tá a là pààyàn náà méjèèjì? Ẹ wọ́n fi béèrè ńlẹ̀ kẹ́ ẹ mọ̀ bá ń yiri ẹ̀ wò. Chief Sunday Igboho ṣá, ọ̀rọ̀ kan lèmi ò sọ fún yín o, wípé ẹ mọ iye ara yín. Wà láìtàláì, ẹ mọ iye ara yín o. Kálẹ̀ ẹ mọ iye ara yín ni, bẹ́ẹ̀ bá mọ ipò tọ́lọ̀ ń gbé yín sí láàrin ìran Yorùbá, pàápàá jùlọ láàrin àwa youth, àwa ọ̀dọ́ làǹgbàlàǹgbà, ẹ rí dájú wípé ibi tí Ọlọ́run gbé yín sí ó ga ju ibi tí èèyàn tán lè gbé yín sí lọ. Ìjà ìlara ló ń bá yín jà. Yorùbá sì bọ̀, wọ́n ní ìjà ìlara ìtàn bọ̀rọ̀. Eléyìí ni mo fẹ́ fi sí yín ní gbẹ́rẹ́ pàkọ́, nítorí pé béèyàn ò bá tètè múra sí ìjà ìlara, a máa ràn láti ìran kan dé ìran kan o. Bẹ́ẹ̀ ni ẹni tí ń lara èèyàn, àrọ́mọdọ́mọ rẹ̀ náà yóò tún gbégbá ìlara sí ọmọ irú ẹni tán ń lara. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń pe àkíyèsí yín sí báyìí o. Agbọ́tẹ ní wọ́n ti bá yín parí ìjà láàrin tó wà láàrin ẹ̀yin àti Gani Adams. Àwa ò ní kọ́ mọ̀ bá yín parí ìjà o, ṣùgbọ́n orúkọ yín tó fẹ́ bàjẹ́ yìí, ẹni táwa ń wò rèé tó gbé àsíá Yorùbá Nation dání. Bẹ́ẹ̀ bá sì kó Fúlàní 100 jọ, bẹ́ẹ̀ bá bí wọn wípé ta ní dúnmọ̀ wù mọ̀ wù mọ̀ yín nílẹ̀ Yorùbá, orúkọ èèyàn kan ṣoṣo náà náà máa mú bọnú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mẹ́ni tí ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ délẹ̀ Ìgbò náà, kò séyìí tó fẹ́ẹ́ mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀, nítorí wípé Sunday Igboho yìí náà sáni. Bẹ́ẹ̀ náà ni àwọn Ìgbò wọn kí wọ́n fi gbé bọnu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí wọ́n pariwo pé torí pé Tinubu jẹ́ Yorùbá ni ó ṣe fi Sunday Igboho lẹ̀ kó mọ̀ yan fandafanda, pé ṣe bí nǹkan kan náà àti ìjà kan náà lòun àti Kánú Nnamdi tó jẹ́ tàwọn tán tì mọ́lé tí wọ́n sì fi sí àhámọ́ látijọ́ tán tán kọ̀ tán túlẹ̀, wípé ṣe bí àfojúsùn kan náà ni àwọn méjèèjì jọ ń lé, bẹ́ẹ̀ sì ni èròǹgbà kan náà ni wọ́n jọ ní sí ìran wọn, pé kí ló wá dé? Àlórúkọ Sunday Igboho yìí náà ni wọ́n mú bọ̀nù. Orúkọ rere ó sàn ju wúrà lọ, orúkọ tó ti tàn kálé ayé, ibi tí Yorùbá tàn dé, Yorùbá Nation, kò sẹ́ni tí ò mọ Sunday Igboho. Lamẹ́ríkà wọ́n mọ̀, láwọn ìjọba wọn, bẹ́ẹ̀ ni ní UK wọ́n mọ̀, ní Europe pátápátá ni wọ́n ti mọ Sunday Igboho.
Ó
Orúkọ yẹn lèèyàn kan wá fẹ́ jókòó tì tó lóun fẹ́ bàjẹ́. Irọ́, àní gbà. Olóyè Sunday Igboho, ẹ jẹ́ wá sòótọ́ kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń tẹ̀lé yín, tá a nífẹ̀ẹ́ yín torí Yorùbá Nation ni o. Ká ní pé kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation lẹ gbé dání, tí ò sí àsíá Yorùbá Nation lọ́wọ́ yín tí ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lókè, wọ́n bá parọ́ mọ́ yín, àní dá sí i. Wọ́n pè yín lónírọ́, wọ́n pè yín lékè, wọ́n pè yín ní apààyàn, àmọ́ wò yín ràn ni. Ṣùgbọ́n nítorí wípé n tó múnú wá dùn nílẹ̀ Yorùbá òun lẹ gbé dání yìí, nígbà tí ojú ń pọ́n Yorùbá, tí Fúlàní kan fi wá dára tí ò wù wá, ẹ̀yin la rí i. Bẹ́ẹ̀ náà ni inú mi dùn nígbà tí mo gbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì lórí ètò wọn tán ṣe lónìí, tán sọ̀rọ̀, wọ́n yànnàná nípa orúkọ, wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ jọ̀ọ́, ẹ má forúkọ yín tàfàlà nítorí ìran yín, nítorí àwọn ọmọdọ́mọ yín, nítorí wípé ìran Yorùbá tẹ̀ ń wò yìí, àwa Yorùbá mọ́ra wa ò, bẹ́ẹ̀ sì ni a kì í fi ìtàn ṣeré. Orúkọ yín tó sì ti wọ̀wé ìtàn yìí, inú ìtàn rere Yorùbá ló mọ̀ wọ́. Àwọn akọni ilẹ̀ Yorùbá lẹ bá tò. Bàbá wa jẹ́ tí wàá sọ nǹkan kan fún yín o. Gbogbo àwọn tí ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, tí wọ́n nífẹ̀ẹ́ yín dénúdénú, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ẹ̀ tí ìpàdé rí, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ẹ̀ tí ìbá sọ̀rọ̀ rí. Irú èmi ní ìsìn, mi ò mọ̀ yín, àríra rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, àtàrúgbó, àtomidan, àtọkùnrin, àtobìnrin àti ọ̀dọ́ làǹgbàlàǹgbà, gbogbo wọn pátápátá náà nífẹ̀ẹ́ Sunday Igboho, tí wọn ò sì torí wípé àwọn ti bá Sunday Igboho sọ̀rọ̀ rí.
Bá mi Ṣakiru
Ẹni mọ iyì wúrà là ń tà á fún o. Ẹ mọ iyì ara yín o. Ẹ mọ̀ sì jẹ́ kí àwọn kan tó mọ iyì yín, ṣùgbọ́n tí ẹrù iyì yín ń bà, nítorí pé ìyẹn ní ògo ńlá, ó sì ní agbára, wọn sì ronú wípé èèyàn kan ó lè ní agbára tó báyìí tàbí ju àwọn lọ nílẹ̀ Yorùbá. Wọ́n gbéra wọn sípò tí Yorùbá ò gbé wọn sí. Ṣé èèyàn wá lè bínú orí kó fi fìlà dédìí? Sunday Igboho ti dàràbà bọ́wọ́ ayé ò lè ká. Ẹ bá lè paná Yorùbá Nation náà ni ó paná Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní bẹ lẹ́yìn wa o.
Táíwò Sàlàkọ́
Bẹ́ẹ̀ sì ni ó fi àwọn àgbààgbà tì wá. Ọ̀tá kan ń bínú lásán ni. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó yé yín o, bàbá Sunday Igboho. A nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀já mọ́dẹ́kẹ́ o. A sì nífẹ̀ẹ́ yín nítorí pé ẹ lówó lọ́wọ́ àbórúkọ yín jẹ́ Sunday Igboho. Kí ló kàn wá? Ṣùgbọ́n ìfẹ́ tá a ní sí yín, nítorí wípé n tá a nífẹ̀ẹ́ gangan lẹ gbé dání yìí, olólùfẹ́ wa tó jẹ́ Yorùbá Nation àti àsíá rẹ̀ náà ní fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ Sunday Igboho yìí. Àwọn ọ̀tá yìí sì mọ̀ pé Ọlọ́run ti gbé agbára lé Sunday Igboho lọ́wọ́. Ìdí nìyí tí wọ́n ṣe ń gbìyànjú, tí wọ́n ń làkàkà láti fa ìfàsẹ́yìn àti láti mú ìrìn àjò Yorùbá Nation kó fà bọ̀lọ̀bọ̀lọ̀. Ìdí èyí lẹ ṣe ń sọ fún wa wípé ká jogun omi, ká mọ̀ wòran péjà ti parí. Ṣùgbọ́n àwọn náà péjà ò tí ì parí o, bàbá Sunday Igboho. A sì ní kíjà mọ́ parí, a ní kíjà mọ́ parí o. Ṣùgbọ́n ẹni tó kó ọ̀rọ̀ lẹ̀ yìí tó bani lórúkọ jẹ́ yóò kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ẹ̀yin náà ẹ wo ààrẹ Lájí Abbas, ìyẹn ààrẹ òkùtàn tí gbogbo Yorùbá, wọ́n tún dọ́dọ̀ tó náà, wọ́n tún parọ́ mọ́. Ṣùgbọ́n ààrẹ ní àwọn òbí èèyàn kankan jà o. Ṣùgbọ́n tí ààrẹ òkùtàn dúró lé lórí ni wípé èbíbì tí ajá bí ilẹ̀ lọ́jọ́ sí, Nǹkan rẹ̀ jẹ, kò sì jù bá náà lọ.
Ó gbọ́dọ̀ kó jẹ.
Bó bá ti kó nǹkan rẹ̀ jẹ, àbùsẹ̀bùsẹ̀. Lóòótọ́ a mọ̀ wípé kì í ṣe pé lékeleke yín ò lè jà, orúkọ ní sá fún. Àwa sì ti mọ̀ pé aṣọ àlàlẹ́wọ̀ kò ní yangí mọ́ bàtí ń jẹ́. Ṣùgbọ́n tá a fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹ ń bá ti fi ẹrẹ̀ rẹ̀ yín, ó ti fẹ̀rẹ̀ rẹ̀ àsíá Yorùbá Nation tẹ́ gbé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá fi ẹrẹ̀ rẹ̀ àsíá Yorùbá Nation tó wà lọ́wọ́ yín, gbogbo ọmọ ojúlówó Yorùbá ló fẹ̀rẹ̀ rẹ̀. Ẹ wò ó, ẹnìkan yìí bá yínmíyínmí dùn mí o. Ìpè tọ́lọ̀ ń pè ẹ̀yin sí rèé, ó sì rẹ́ lómi ńlẹ́kọ̀ọ́ tó pè yín. Ẹ̀gbọ́n tí Bíbélì wa sọ ni, ó ní ẹni tá a pè láyàn o, ó lẹ́ni tá a yàn la ṣe lógo. Ṣé ẹ wá rí i pé gbogbo ẹni tá a pè kọ́ láyàn, gbogbo ẹni tá a wá yàn kọ́ náà la tún ṣe lógo? Ẹ mọ̀mọ́ dáwọn ológo àná lóhùn. Àwa mọ gbogbo làkọjá yìí. Mo kì í, mo kì í, mo gẹ̀yìn oní mẹ́sàn-án mẹ́wàá, nítorí wípé a máa rẹ̀ èèyàn náà lójú ogun, a máa rẹ akíkanjú. Èmi mọ̀ wípé nígbà míì ẹ mọ̀ rò wípé jẹ́ ń tiẹ̀ gbé ẹrù Yorùbá Nation tó wà léjìká mi, jẹ́ ń gbé lẹ́jàre kí n rójú ráàyè tàwọn ẹbí mi. Mo níyàwó, mo lọ́mọ. Ẹ ó ṣe Jésù náà bẹ́ẹ̀ nígbà tó fẹ́ tán fẹ́ kàn má gbèlèbú, ó sọ fọ́lọ́, ó wòkè, ó ní tí aago ìbá lè kọjá lórí mi. Ṣùgbọ́n lẹ́sẹ̀ kan náà ó rí wípé òun ti fẹ́ mọ̀ ṣe rẹ̀wẹ̀sì. Ó sì sọ fọ́lọ́run bàbá rẹ̀, ó ní jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó ṣẹ. A sì mọ̀ pé ìfẹ́ Ọlọ́run lẹ́yìn náà lẹ fi ń rìnrìn àjò Yorùbá Nation yìí, a sì wà lẹ́yìn yín. Gbogbo ọmọ Yorùbá kọ́ ni mo jẹ́ èèyàn lẹ́sẹ̀ o. Gbogbo àwọn tí mo ń jẹ wá lẹ́sẹ̀ náà lọ́lọ́run ti ń fojú wọn hàn yìí. Ọlọ́run sì ti fún wa lórí ọ̀fẹ́.
Ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yìí délẹ̀délẹ̀ láti gbá wọn kúrò nínú àwùjọ wa pátápátá, nítorí pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Èèyàn yìí máa ń rìn ìkórí mọ́ mi o, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run náà ni máa ń fojú pẹ̀sẹ̀ rẹ ẹ̀, tí ó sì gbé ọlá fún ẹni tó wù ú, tí ó sì gbé ipò fún ẹni tó wù ú. Kò dàbí àwọn tí ń jà sípò tàbá àwọn tí ń fowó ra ipò. Ọlọ́run ọba ló fẹ̀yìn sípò ẹ, Ọlọ́run sì ní padà lẹ́yìn yín, orúkọ yín ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ náà sì ni là ń fojoojúmọ́ dúpẹ́ lórí ayé yín wípé Ọlọ́run ò jẹ́ kán ta ẹ̀jẹ̀ yín sílẹ̀ fún Yorùbá Nation, nítorí ẹni tó bá forí ẹ̀ fagbọ̀n kò ní bá wọn dúró jẹ́ ńbẹ̀ o. Àwọn tí wọ́n sì ta ẹ̀jẹ̀ wọn lẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, kí Ọlọ́run ọlọ́jọ́ òní Èdùmàrè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ìran Yorùbá ò ní gbàgbé wọn ò láíláí sáàbàdà. Ipò kan sílẹ̀ yìí ń dù wàá mọ̀ gbangba-gbangba, ó dáa lójú wípé kì í ṣe torí ipò lẹ ṣe ń ṣe struggle Yorùbá Nation. Àánú àtìfẹ́ tẹ́ ní sí ilẹ̀ yín lẹ ṣe gbé ìran Yorùbá sórí. Kò dàbí àwọn kan tẹ́ àgbọ̀dọ̀ wò ó ràn tó jẹ́ wípé ipò tán gbélé wọn lọ́wọ́, ó ti sọ di nǹkan míì. Èmi ò rí ibi tí olóyè tó tún ti ń fi olóyè míì jẹ oyè o. Látọjọ́ aláyé ti dáyé lẹ̀ Yorùbá, èmi mọ̀ wípé ó sì dá mi lójú pé ọba ni mo ń fi yàn joyè, ṣùgbọ́n mi ò rí bí tí wọ́n ti fi olóyè joyè, kólóyè náà tún wá mẹ́lòmíì, kóun náà tún fi joyè. Mi ò rí bí tí wọ́n ti ń ṣe òsì ààrẹ, ọ̀tún ààrẹ, iwájú ààrẹ, ẹ̀yìn ààrẹ, bọ́ba bá rẹ̀ jíròrò láì ṣọ́ra.
Ẹgbẹ́ Ààrẹ.
Bá a bá ṣọ́ra, wọ́n pa ìlànà ìtàn Yorùbá mọ́ wa lọ́wọ́ o, wọ́n pa ìlànà àṣà àti ìṣẹ̀ṣe mọ́ wa lọ́wọ́. Tíjẹ́ ó yà yín lẹ́nu, bí ó bá fi di bí 20 ọdún sí ìsinyìí, yóò bá di wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, òun náà ní ọ̀tún, ó ní òsì, ó ní balógun, gbogbo oyè tí ọba ní láì sọba àlù, gbogbo oyè tí ẹ ń fi joyè gan, tó ní ọ̀tún, tó lósì, tó ní àárín, tó ní kẹrin, tó ní karùn, gbogbo oyè lọ́nà wọn nínú ìsìnyí o. Lolóyè bá ń folóyè ìjọba, kẹ́yìn náà ó yan oyè, oyè tí ò sínú constitution Nàìjíríà sí ọ́. Wọ́n á sọ gbogbo ẹ̀ di entertainment, wọ́n entertain ara wọn. Ẹ ṣé wọ́n fi èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ ni. Wọ́n pè é pé kẹ́ ẹ wá wọ gbónígbó ogun dé, ẹni rárá, ẹni ẹ fẹ́ kí òfin ìjọba mú yín. Ẹni tí ò sì bẹ̀rù òfin ìjọba, ṣé kò wọgbó ni? Abẹ́ rò pé bí ìbá ṣe ti Sunday Igboho, odidi Sunday Igboho àti jàjà òmìnira ilẹ̀ Yorùbá, kákò gba àsíá, ká gbé àsíá wa sókè báyìí, ká declare Yorùbá Nation ló kù. Nítorí pé bí ò bá ṣe bẹ́ẹ̀, tí àwọn Fúlàní ò bá ti pa sí Yorùbá lára, Buhari ní ní wa gan agenda ẹ̀ fún ẹ. Sunday Igboho lọ́lọ́run lò tí òjò mú wá sí ìmúṣẹ. Bí ìbá ṣe ti Sunday Igboho ni, ilẹ̀ Yorùbá ìbá ti bàjẹ́ ju báyìí lọ. Wọ́n á ti wọlé, wọ́n á ti pa àwọn èèyàn gidigidi gan ni, tó jẹ́ pé inú àwọn Fúlàní òdùn, tó pé ojoojúmọ́ náà fi ń dárúkọ Sunday Igboho láàrin wọn. Wọ́n ṣe meeting náà báyìí, mo rí meeting kan.
Ẹ ṣé bàbá mi, mo kí yín, ẹ kú ọgbọ́n, ẹ kú ètò, ẹ kú àgbékalẹ̀ ọ̀rọ̀. Mo dẹ̀ kí ẹ̀yin ìyá mi, màmá mi Èṣùbíyìí Arówólò, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo ẹ̀yin brọ́dà mi tẹ́ ti wà lórí ètò, Ebenezer Adésínà, bẹ́ẹ̀ ni Táíwò Ẹ̀dúnjọ bí, gbogbo yín pápátá ni mo kí. Mo kí gbogbo abiyamọ, mo kí ẹ̀yin ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá. Ẹ kú weekend, ojúmọ́ ayọ̀ ló tún mọ́ yín lénìí. Àá borí ọ̀tá, àá borí ogun. Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà májò bàjẹ́, gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ ń ṣùgbà ọmọ Adéyẹmọ. Mo ń sọ fún èèyàn kan, ẹni yẹn ní àwa gágágá là ń dógun lẹ̀, àwa là ń dàjà lẹ̀ láàrin Sunday Igboho àti Gani Adams. Mo dẹ̀ sọ fún wọn pé lákọ̀ọ́kọ́ náà, Sunday Igboho ò bá Gani Adams jà. Àwọn àgbààgbà tó dẹ̀ pé Sunday Igboho jogun omi tó dẹ̀ lóun ti gbọ́, Sunday Igboho ò fìgbà kan ṣe mítì pẹ̀lú lọ́balọ́ba. Sunday Igboho, bí gbogbo wa ṣe mọ̀ pé Sunday Igboho ò sí nílé lọ́wọ́lọ́wọ́. Ohun gbogbo tí àwọn ènìyàn ń sọ káàkiri nípa olóyè Sunday Igboho kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí pé Sunday Igboho, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tọmọkùnrin yẹn ń sọ, ìrẹ́pọ̀ ìrẹ́pọ̀, ó sọ nígbà tá à ń ṣòkú ìyá ẹ̀ ní Ìgbòho, nílùú Ìgbòho, àtúndé Ìbàdàn tún sọ kí gbogbo kí ìran Yorùbá ó ṣera wa lọ́kan, pé inú ìṣọ̀kan la lè fi jagun àjàyè. Mo wá ń bi àwọn ènìyàn léèrè wípé Ǹjẹ́ àti ẹ̀rí àtẹ̀pamọ́ kan tàbí ọ̀rọ̀ kan tí a lè sọ wípé dirty language or Olóyè Ìgbòho accuse Gani Adams, tẹ́ bá lè gbé síta kárí? David Hamilton London lẹ́nu ọjọ́ lábí 2 or 3 weeks, ó gbé interview tó ṣe fún Olóyè Ìgbòho jáde síta 2001 kó tó lọ bombard ilé Olóyè Ìgbòho ló ti ṣe interview yẹn pẹ̀lú Sunday Ìgbòho. Ó gbé síta lẹ́nìí ní níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Gbogbo wa la gbọ́n tí Olóyè Ìgbòho sọ ń bẹ̀. Praise Gani, ẹni tó tọ́ sí ni bàbá wa fún ní ààrẹ, ló fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sọ̀rọ̀ àbùkù sí Ìbà Gani, ṣùgbọ́n àwa ní àkọọ́lẹ̀ tí gbogbo àgbáyé ti gbọ́ pé Gani Adams pé Sunday Ìgbòho ní apààyàn, pé ó gba ₦50 million lọ́wọ́ Tinubu, lọ́wọ́ Táyọ̀ Àyìndé. Èyí tó yẹ kí Táyọ̀ Àyìndé fún ní 50 million, ó fún ní 40 million, àbí bẹ́ẹ̀ kọ́? Let me give you one example. Ìgbòho ò bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n àwa tá à ń tẹ̀lé lẹ́yìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi yẹn sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń tẹ̀lé Ìgbòho lẹ́yìn, kì í ṣe torí pé Ìgbòho lówó, kì í ṣe torí pé Ìgbòho ní owó lókìkí, torí pé Ìgbòho gbé àsíá Yorùbá Nation dání. Bàbá Akíntóyè wí pé ẹnikẹ́ni tó bá ti sọ Sunday Ìgbòho nù, ó sọ ohun tó dára nù. Bàbá Akíntóyè tó jẹ́ bàbá wa tó gbé dání dídì sọ fún wa wípé Sunday Ìgbòho ló gbé àsíá Yorùbá rù, ló ń kéde Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́, pé a ò gbẹ́dọ̀ jẹ́ kí nǹkan kan ó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Làwọn fi jáde síta fi sọ wípé orúkọ Májàsọ́lá, Kàkàkí Olódùmarè, ẹyinjú Olódùmarè, ọmọjọmọlọ Yorùbá land, ó ṣe pàtàkì sí àwa. Ìjà kọ́. Nígbà tó ní àwọn àgbààgbà pè wọ́n pé ẹjọ́ gun omi kí Fúlàní má bàa lu orí ọ̀fẹ́ yìí láti wọlé sí ìran Yorùbá lára ègé. Òsì ààrẹ Dáúdà Àsìkò láyé jáde síta tó ń tún sọ fún gbogbo ọmọ ènìyàn pé lóòótọ́ làwọn ọba ti pe Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ kò parọ́. Ààrẹ kì í parọ́, ààrẹ máa ń ṣèké ní àbí? Ìyẹn làwọn fi jáde síta. Àwa náà fẹ́ kó gun omi. We don't have anything with Gani Adams. Ìran Yorùbá dẹ̀ rèé. Ìran Yorùbá náà wá ń sọ fún wọn pé ìran Yorùbá yìí jà àjàdíjú. Àwọn Yorùbá náà dẹ̀ sọ wípé ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Wí ní àtọ̀dọ̀ side Olóyè Sunday Ìgbòho, a ní anything against Gani Adams. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ lẹ́nu wípé Sunday Ìgbòho mọ̀ pé òun kọ́ ló ní ara òun, pé òun ti di property Yorùbá. Ohun tí Yorùbá bá ṣe náà ni Yorùbá Sunday ọmọ Adéyẹmọ máa ṣe, torí nígbà tí ìkòkò gbé ìran Yorùbá hánu, nígbà tí ikú rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ nínú ìran Yorùbá, Sunday ọmọ Adéyẹmọ dìde, ó gbà wá, ó wá gbéra ẹ̀ sípò bàbá gbogbo ilẹ̀ Yorùbá. Àwa náà ò dẹ̀ nígbà kí aburú kan ó ṣẹlẹ̀ sí bàbá wa. Lákọ̀ọ́kọ́ náà, gbogbo wa la mọ̀ pàtàkì tí à ń pè ní orúkọ. Ní ìlú mi, I'm from Ìpótì Èkìtì, the golden town. Tẹ́ bá dé ìlú yẹn lẹ́ni, tẹ́ bá ní yẹn lọ sí ilé Kọ́lẹ́ni Ayọ̀ Àríyọ̀, ọmọ kékeré tán bí nígbà tí bàbá yẹn ò sí láyé, amúyín délé bàbá yẹn. Tẹ́ bá dé ìlú yẹn lẹ́ni, tẹ́ bá lẹ́ ń lọ sílé bàbá SB Àkàndé, àwọn ọmọ tí wọn ò bí nígbà tí bàbá yẹn wà láyé, wọn á mú yín délé bàbá yẹn. Ṣé SK Babalọ́lá ní ká sọ ni? Ṣé OJ Adéwùmí ní ká sọ ni? Ṣé àwọn Arógundádé family ní ká sọ ni? Tẹ́ bá dé Ìpotìlẹ̀ ní tẹ́lẹ̀ ń lọ sílé lọ́ọ̀yà Ọmọtọ̀ṣọ́, wọn á mú yín débẹ̀, torí orúkọ rere tó fi ń lẹ̀ fún àwọn ọmọ wọn. Orúkọ yẹn sì ń pa, ó sì ń la ọ̀nà títí dèní. Ó sì ń ṣe kíni? Ó sì ń la ọ̀nà. Àwa rí nígbà tí ẹni tó sọ̀rọ̀ Tí agbẹnusọ wọn wá jáde síta wípé ohun tí ààrẹ sọ pé òtítọ́ ọ̀rọ̀ ni. Àwa ò dẹ̀ fẹ́ kí orúkọ Sunday Igboho bàjẹ́. Gani Adams gbẹ́dọ̀ jáde síta láti wá ṣàfọ̀mọ́. We need evidence níbi tí Sunday Igboho ti gbowó. Tẹ́ bá wo orí social media, lẹ́tà tí lọ́ọ̀yà Táyọ̀ Rájí, Táyọ̀ Bello, àbí kí náà porúkọ wọn, ó ti jáde síta. Àwa gbọ́dọ̀ clear orúkọ Sunday Igboho pé Sunday Igboho yìí ṣe apànìyàn. Ààrẹ gbọ́dọ̀ jáde síta torí ààrẹ ló accuse ẹ̀ pápá àyàn ni ó wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ó mọ̀ dẹ̀ tí tó bá jẹ́ pé lóòótọ́ ní Nàìjíríà jẹ́ Nàìjíríà la ní ìjọba, ó ti yọ kí àwọn DSS ní ICP, CID ní SS ní, ó ti yẹ ká invite Gani Adams. Iṣẹ́ táwọn òrìṣẹ́ àtàwọn ọlọ́pàá, iṣẹ́ táwọn òrìṣẹ́ láti bí ọdún 21 sẹ́yìn jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè, Gani Adams ti bá wọn ṣe. Gani Adams gbẹ́dọ̀ the role that Sunday Igboho play ní bó ṣe pa bàbá Bọ́lá Ìgè, Gani Adams gbẹ́dọ̀ explain. Ọ̀rọ̀ lè yóò sọ̀rọ̀ ìjà títúndé. Ẹ lè ever gbọ́ anything lẹ́nu Sunday Igboho. Ìgbà tó wá ṣòkú ìyá ẹ̀, àwọn èèyàn pè wá pé ẹ má jẹ́ kó lóye sọ̀rọ̀ mọ́, ẹ má jẹ́ kó lóye sọ̀rọ̀ mọ́. Wèrè ọmọ wèrè olóbò jíjò yẹn sọ pé ẹnu jáwáyà ni. Èmi dẹ̀dá lóhùn pé ẹnu tó ń jáwáyà lẹ́nu ló máa fi jáwáyà tó sọdọ̀ Yorùbá dó. Àwa wá pé olóyè pé kábíyèsí, ẹ má sọ anything mọ́. Ẹni bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, kó lọ gbọ́ lẹ́nu Kóìkí àti lọ́ọ̀yà yín. Gani Adams gbẹ́dọ̀ jáde síta. Àwa ò bá ti jà wá ìyẹn ká máa bára wa jà kọ́ ló ṣe àwa tá à ń tẹ̀lé Sunday Ìgbòho lẹ́yìn, kọ́ ló ń ṣe àwa tá a ní a fẹ́ gba ìdáǹdè fún ìran Yorùbá ní tó jẹ wá lógún nìyẹn. Ṣùgbọ́n téèyàn kan bá jáde síta pé lára àwọn tí Ọlọ́run ń lò láti mú ìlérí Ọlọ́run padà wá sí ìmúṣẹ nínú ilẹ̀ Yorùbá, àwọn fẹ́ bà wọ́n lórúkọ jẹ́, we must go against it. Mo dẹ̀ fẹ́ àkókò yìí, gbogbo ẹ̀yin OPC tẹ́ ń pè mí, tẹ́ ń threaten, ẹ̀ ní tìjú ni o. This is not a matter of fight. Ẹ ní tìjú, ẹ gbọ́n, ẹ gọ̀. Mo dẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò lè gbarú ẹ̀. Kẹ́ máa lọ, káwọn ọmọ yín máa lọ, ìyàwó yín máa lọ kán ní ọmọ ọmọ apààyàn nìyẹn, ìyàwó apààyàn nìyẹn. Ẹ lè gbarú ẹ̀. Ọ̀nà tẹ́ ẹ fi gọ̀ nìyẹn. Mo tún sọ, ìwọ tó bá ní OPC Gani nìyẹn, tó jọmọ Èkìtì, that you support this thing, ògbólógbò ọmọ àlè nìyẹn o. Brain ó yẹ ká gbé lọ sílé àwọn dókítà kan bẹ́ẹ̀ kán flush system ẹ̀ dànù. Eléyìí òun sọ̀rọ̀ ìjà. Ohun tó sọ, clear it, kí ẹ̀rí wà. Àwa náà ò fẹ́ ẹjọ́ ọ̀rọ̀ kóòtù ìyábọ̀rọ̀. Clear it. Àfẹ́ gbẹ́nikẹ́ni lọ sí ilé ẹjọ́ torí iṣẹ́ tó ń bẹ níwájú wa, iṣẹ́ tó ń bẹ níwájú, ẹjọ́ tó ń bẹ níwájú Ọlọ́run ó kọjá ẹjọ́ onísìgá lọ. N tó ń bẹ níwájú Yorùbá, ogun tí Fúlàní gbé tiwa ó kọjá ẹjọ́ pé àgbẹ̀yàn kan lọ court. But orúkọ Jagunmólú títí wa, ààrẹ akọni Oòduà of Yorùbá land, tẹ́yìn fẹ́ bàjẹ́ làgbà. Àwa dẹ̀ ń gbọ́dọ̀ sáwọn bàbá wa lẹ́nu pé ẹ jẹ́ kó gun omi ogun ti mí. You will never see anybody tó gbàgbọ́ nínú ìtàn rere ìtànkálẹ̀ Yorùbá tó máa jáde síta tá a máa sọ̀rọ̀ èébú sí ààrẹ Gani Adams. Ohun tí gbogbo wa ń sọ náà ni wípé kó jáde síta, kó wá clear ohun tó sọ. We need evidence. Gani Adams kò ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, kò ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Lákòótán, mo wá fi àkókò yìí pé ẹ̀yin Ọ̀yọ́mèsì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ẹ̀ ẹ̀ Gani ó kíní kó yájú sọ́ba kíní kankan. Ilẹ̀ Ọ̀yọ́ náà ti ń jẹ ààrẹ ọ̀nà Kakanfò. Aláàfin ò sí ńlé, ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ ẹ̀yin Ọ̀yọ́mèsì. Mo dẹ̀ ẹ bá gbọ́n tí ààrẹ sọ nígbà tó ń sọ̀rọ̀ fún ààrẹ òkìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ó ló fẹ́ dàárín òun àti àwọn Ọ̀yọ́mèsì rú. Tó bá jẹ́ pé ìbáṣepọ̀ tó dára ó ń bẹ láàrin ẹ̀yin àti Gani, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin àti ẹ̀yin lẹ̀ ń ti Gani lẹ́yìn kó máa tàbùkù ìtàn Yorùbá, Kó máa dorí Yorùbá kodò, kó máa fi ẹrẹ̀ rẹ̀ Yorùbá lára. Àwọn ọmọ Yorùbá ń bọ̀ wá bá yín o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, all the Yorùbás, à ń bọ̀ wá bá yín. Bí ẹ máa declare ẹni pé Gani, from today, don't call yourself Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Ọ̀yọ́ ni. Kẹ́yìn ọmọ Ọ̀yọ́ jọ máa lọ máa kópa. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe yẹ, if Gani Adams did not come out, ọ̀sẹ̀ yìí ti lọ, a máa fún Gani ní ọjọ́ kó jáde síta, clear olóyè ṣe Sunday Igboho ṣàpé ní tí mo sọ kò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ní lóòótọ́, gẹ́gẹ́ bí òsì ṣe sọ wípé ohun tí ààrẹ sọ bẹ́ẹ̀ lórí, à ń fẹ́ ẹ̀rí, ẹ̀rí tó ju ẹ̀rí lọ, ẹ̀rí ìdánilójú pé lóòótọ́ Sunday Igboho lọ́wọ́ nínú àwọn tó pa bàbá wa Bọ́lá Ìgè. N tá à ń sọ nìyẹn, kí ẹ̀yin Ọ̀yọ́ Mèsì kẹ́ ẹ gbọ́. Adẹ̀fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ Gani o, ẹ má dákẹ́ o. Federal government tó ṣe bíi pé òun ò gbọ́, wọ́n gbọ́ o, wọ́n gbọ́. Ìnílárí kò sẹ́ni tó mọ̀la o. Wọ́n máa sọ pé Yorùbá, statement tí Gani máa ń sọ, táwa kan sọ wípé ọ̀rọ̀ yẹn ò lè ṣẹ́ mọ́ Yorùbá lára mọ́, ni pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. But today we want to put Gani wrong pé àwa Yorùbá tó ní a ṣe é nu ẹnu fún, a dẹ̀ ṣe é jà fún. Ẹ tètè bá Gani sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, ẹ pè é lọ́nà tó máa gbàyè, kó tètè jáde síta kó ṣe àtúnṣe. Láì jẹ́ bẹ́ẹ̀, á ríjà ọ̀dọ́ Yorùbá lọ́kùnrin lóbìnrin, á ríjà àwọn bàbá wa, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa ríjà àwọn abiyamọ, á ríjà àwọn abiyamọ. Ó yẹ kí Gani ti mọ̀ wípé ewé àtegbò jẹ́ fóun mọ́. Gbogbo àwọn àjẹ́ tó ń kó jáde síta nígbà ayé Yèyé Dára tó kó jáde síta, Yèyé Dára ló ń ṣàì lójoojúmọ́. Èyí tó gbé jáde nígbà ayé òkè ààrẹ òpìtàn, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Mo ti sọ tipẹ́tipẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí ilẹ̀ Yorùbá, tó ní ilẹ̀ Yorùbá ò ní gba ìsinmi, tó ní ilẹ̀ Yorùbá ò ní ṣe ìkáwọ́ ohun tọ́lọ́run fún wọn, bónítọ̀ ń bá já ewé lórí ilẹ̀ Yorùbá, kò ní gbà. Bónítọ̀ ń bá wá egbò lórí ilẹ̀ Yorùbá, kò ní ṣiṣẹ́. Bónítọ̀ ń bá dúró tó bá ṣàdúrà, ìbá jẹ́ mùsùlùmí ni, ìbá jẹ́ pásítọ̀ ni, àdúrà ẹ̀ ò ní gbà, torí pé irú àwọn bẹ́ẹ̀, wọn ò fẹ́ ìsinmi fún ìran Yorùbá. Wọn ò fẹ́ ìsinmi fún ilẹ̀ Yorùbá. So ẹ̀yin Ọ̀yọ́mèsì, àwọn ọmọ Yorùbá ló rán mi sí yín o. Ẹ rí i pé abẹ́ igi tèmi ti ń gbatẹ́gùn orú pọ̀ lọ́dọ̀ wa ní kọ̀yẹ́ ti ń wọlé. Mo ní ìsókè iṣẹ́ tẹ́ ẹ rán mi màá jẹ́ ń sìn. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lọ́kùnrin lóbìnrin náà rán mi sí ẹ̀yin Ọ̀yọ́mèsì pé ká ẹ pé Gani níbi tó ti ń gbọ́, kó jáde kó clear orúkọ olóyè Sunday Ìgbòho. Bó bá wu Táyọ̀ Àyìndé, bó bá wu Bọ́lá Ahmed Tinubu, bó bá wu àwọn OPC, bó bá wu àwọn OPC kán jáde síta, kò kàn wá bọ̀ tó orúkọ olóyè tó mú mọ́. Ẹ má gbàgbé, yàtọ̀ sórúkọ olóyè tó mú mọ́, Bọ́lá Ìgè yìí ṣe ẹni kékeré, kì í ṣe ẹni yẹpẹrẹ ní ilẹ̀ Yorùbá. He was one of our father tí Nàìjíríà pa nípa ìyà. So thank God, Gani lòun mọ àwọn tó pa á, kó wá jáde síta, kó wá explain in public. Ọ̀rọ̀ eléyìí, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ eléyìí ti kúrò lọ́rọ̀ tẹ́nìyàn ń parí nínú kọ́nà inú ẹni. Ọ̀rọ̀ eléyìí ti kúrò nínú ọ̀rọ̀ tẹ́jẹ́ pé à ń yanjú láàrin kọ́nà kan. Sunday Ìgbòho ò dá ní ara ẹ̀. Àwa tá a ní Sunday Ìgbòho, àwa ọmọ tí Sunday Ìgbòho bí, àwa tá a bí Sunday Ìgbòho, ṣe ni pé ọ̀rọ̀ yẹn Yorùbá tó lé ní. Àwa ọmọ tí Sunday Ìgbòho bí, àwa tá a bí Sunday Ìgbòho sọ wípé a fẹ́ kí gbogbo ayé gbọ́, torí nígbà tí Gani sọ̀rọ̀ yẹn, gbogbo ayé ti gbọ́ pé ó sọ pé Sunday Ìgbòho wà lára àwọn squad tí ààrẹ Bọ́lá Ahmed fi ń pààyàn kiri, pé to the extent ó kópa nínú ikú Bọ́lá Ìgè. Ìyẹn ni pé Gani ń dọ́gbọ́n sọ fún wa wípé bàbá wa Bọ́lá Ìgè tó kú, Bọ́lá Ahmed ló pa á, àbí bẹ́ẹ̀ kọ́? 50 million tó ní kán lọ fún Sunday Ìgbòho, Táyọ̀ Àyìndé lọ fún Sunday Ìgbòho nínú hòtẹ́ẹ̀lì ẹ̀, tí ìyẹn yọ 5 million bẹ́ẹ̀, a jẹ́ wípé owó ikú Bọ́lá Ìgè ní Sunday Ìgbòho lọ gbà nínú hòtẹ́ẹ̀lì ẹ̀.
Ẹ jẹ́ ká jọ clear ẹ̀ náà. Eléyìí ò ń sọ̀rọ̀ ìjà, eléyìí ò ń sọ̀rọ̀ ìjà. Kó jáde síta kó sọ ọ́. Bó bá wu àwọn arógundádé, àwọn renew, àwọn reform kán jáde síta, kán yanjú ara wọn. Inú mi dẹ̀ dùn, mo gbọ́ lẹ́ni ààrẹ òpìtàn ní àná lòun fún wọn dà. Ṣé mọ̀ pé wọ́n tún gbé fídíò kan síta, wọ́n ní ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá ó lọ jí sí ẹran ewúrẹ́ náà ló lọ jí ní Mushin ní ìyẹn lòun fún wọn di àná. Àná ló lọ́jọ́ yẹn ló expire, pé láì jẹ́ bẹ́ẹ̀ à ń lọ kóòtù. Ẹ jẹ́ abira wa léèrè, gbogbo ọmọ Yorùbá, ó ṣe wá jẹ́ àwọn tó bá ń ṣiṣẹ́ pàtàkì, tó ń ṣiṣẹ́ tó máa nítumọ̀ lọ́jọ́ ọ̀la, tó ń ṣiṣẹ́ iṣẹ́ tí ò ní tán nílẹ̀ Yorùbá ní Gani Adams ń gbógun tì? Bóyá ẹ gbọ́ mi dáadáa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà wa, ẹ jẹ́ abira wa léèrè, ó ṣe wá jẹ́ wípé àwọn tó ń ṣiṣẹ́ tí ò ní tán, iṣẹ́ tó máa fọhùn nígbà tí irú àwa ìbá ti lọ, àrọ́mọdọ́mọ wa tí wọ́n máa bá lẹ̀, iṣẹ́ tí ò mú kí Yorùbá ó ní agbára sí, iṣẹ́ tí ò mú kí ẹnu Yorùbá ó gbọ́rọ̀ láwùjọ, ó ṣe wá jẹ́ pé àwọn tó bá ti dìde tó ń ṣiṣẹ́ yẹ ní Gani Adams ń gbógun tì? It's a matter of question that Gani Adams want to answer. Ṣé mo pé bàbá yẹn sọ nínú ọdún tí mo gbé jáde síta pé ó dàbí pé Fúlàní àti Gani Adams wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tirẹ̀ gàtẹ́gàtẹ́, ènìyàn àti rówó eégún àti réwọlé, ènìyàn àti ró jáde síta. Ìbéèrè ni that every Yorùbás tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá gbẹ́dọ̀ béèrè lọ́wọ́ Gani Adams, torí àwa gbọ́ ìtàn dáadáa. Gbogbo ìgbà tí tọ́pa bàbá wa Bọ́lá Ìgè, Sunday Ìgbòho wà ní ojú ogun ní Mọdákẹ́kẹ́. Ìgbà yẹn ní wàhálà wà láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Bóyá ibẹ̀ ni Mọdákẹ́kẹ́ yẹn ni Sunday Ìgbòho ti wá sí Ìbàdàn tó ti pa Bọ́lá Ìgè, tó dẹ̀ padà sí Mọdákẹ́kẹ́. Gani Adams must explain to all the Yorubas. Ó gbẹ́dọ̀ dìde kó jáde. Gani Adams ojú gbogbo ilẹ̀ Yorùbá lọ, olóyè lásán ni ní Ọ̀yọ́. Àwọn ìlú kan ti wà, àwọn ìlú kan ti wà ká tó tẹ Ọ̀yọ́ dó ní ilẹ̀ Yorùbá. Ìtàn yẹn kọ́ la fẹ́ lọ sọ lẹ́nìí. Tẹ́ bá fẹ́ gbọ́ ìtàn Yorùbá, ẹ lọ bá bàbá wa ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà, Laji Abbas. Ọlọ́run fi ọpọlọ yẹ sí desperation lójoojúmọ́ lọ́lọ́run ń kún. Tó bá fẹ́ sọ̀rọ̀ ìlú kan, ìran yẹn máa wá gbélé lọ́wọ́ ni. Ẹ lọ béèrè, àwọn ìlú kan ti wà ká tó tẹ Ọ̀yọ́ dó. So tólóyè kan bá dìde ní Ọ̀yọ́ lénìí, tó bá wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ohun tí Yorùbá ò pé, tó ń gun gbogbo ilẹ̀ Yorùbá gàràgàrà, all the Yorùbá must stand up, say àá tí Èkìtì náà ní tí dùdú ènìyàn bá ti ń láta, àbùkù ló máa kàn. Ènìyàn kan ò lè wá láàrin over 80 millions Yorùbá, ká má sọ, ká má ka àwọn tó wà ní abroad káàkiri àgbáyé, kó wa máa ṣe ìgbéraga lé wa lórí. Gani Adams gbẹ́dọ̀ jáde. Kì í ṣe tìjà, kì í ṣe tìjà. We did not ready to fight anybody. We are only ready to fight the Fulanis, not Yorùbá. But Gani Adams gbẹ́dọ̀ ṣe àfòmọ́ orúkọ olóyè, torí aláàánú wa ni, olóore wa ni, ẹni tọ́lọ́run rán sí wa ni, Jésù títí wa ni, ànábì títí wa ni, Ifá tòde òní ni, Ògún tòde òní ni, Ọya tòde òní ni, Ṣàngó tòde òní, gbogbo all the warrior, Lísàbí tòde òní ni, Ògèdègbè àgbẹ̀gbògbòrò tòde òní ni, all the warrior tó ti dìde, tó ti kó ipa ribiribi nínú ilẹ̀ Yorùbá ni wọ́n parapọ̀ tán wọnú Sunday Igboho lọ. So we must defend it. Sunday Igboho kọ́ ni Gani Adams kàn lábùkù, gbogbo Yorùbá ni. Gbogbo Yorùbá ni Sunday Igboho ẹ ní Gani Adams kàn lábùkù. Tó bá wu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká máa wò ó ràn, but we the Yorùbá, we say no to that allegation. Allegation pé apànìyàn lèèyàn. Ẹ mọ tán bá dé ilé ẹjọ́, tí adájọ́ bá máa dá ẹjọ́, ẹ mọ orú tó máa dé. Tán bá tẹ̀ parọ́ mọ́ èèyàn pé oníjà ni, tán bá tẹ̀ parọ́ mọ́ èèyàn pé ọkọ lọ́kọ ló ń gbà kiri, ìyàwó olóyàwó ló ń gbà kiri, ìyẹn sì dá. Èwo ni apààyàn?
Tó tún máa sọ pé ó pààyàn, kì í ṣe èèyàn yẹpẹrẹ, ènìyàn ńlá, ìràwọ̀ ńlá nínú ìran Yorùbá. This allegation is not for Sunday Igboho alone. It's for all the Yoruba sons and daughters, both home and abroad. We must say no. A kọ̀rọ̀ sáwọn bàbá wa lẹ́nu. We now call all the Ọ̀yọ́mèsì. First of all, ẹ gbọ́dọ̀ gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn lọ́wọ́ Gani. Ó jáde síta o, ó clear o, kò jáde, kò clear o, ẹ gbọ́dọ̀ gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn lọ́wọ́ Gani. We all the Yorubas, we reject it. Thank God I have spoken with so many people in Ekiti here. They are rejecting Gani Adams for the attitude. Nígbà tí ojú ń pọ́n wa, a pé kò dá wa lóhùn. Ó sọ fún wa pé ààrẹ tó ń jẹ kì í ṣe ààrẹ ológun. Ààrẹ Ọ̀nà Kakanfò ti tẹ̀hún kì í ṣe ààrẹ jagunjagun. Ààrẹ Ọ̀nà Kakanfò ti tẹ̀hún, ààrẹ mọ́dá wọn ni, òun wá gbádùn ayé òun ni. Ẹni tó dẹ̀ ready tí àánú Yorùbá ń ṣe, ẹni tó ready tó ní àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní kí láǹfààní owó tó ń ní tọmọ Yorùbá ń jìyà, Gani tó fẹ́ máa di lọ́wọ́, Gani fẹ́ máa bà lórúkọ jẹ́. All of us must say no to that. Mo pe gbogbo ẹ̀yin pastor, bàbá mi Emmanuel tó gbé, ẹ ṣé bàbá mi, àná tí yín ò ní gbẹ. All the pastors, ògo ọ̀dọ́ Yorùbá, ẹ bá wa dé. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, all the pastors, all the imam, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, let us reject this man. Igi ọ̀rọ̀ kọ́ ni Gani. Nínú ìran Yorùbá, ó fẹ́ lé olóore aláàánú Yorùbá, ó fẹ́ lé sẹ́yìn. Ọgbọ́n tó ń ta jẹ́ mọ̀ pé ọgbọ́n tí Dúpẹ́ Onítìrí náà ń ta ní ìgbà yẹn náà nìyẹn, kí iṣẹ́ yẹ kó lè sùn Sunday Igboho. Èrò ọkàn wọn náà fi ní pé ó gba 70 b, ó gba 700 million, pé bàbá Akíntóyè gba 6 trillion, kó lè sún wọn pé àwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n ńgbà táwọn tán gba ìpè, tán gba ìran mọ̀ pé Ọlọ́run ló rán àwọn níṣẹ́, pé kò sí orú ìbàjẹ́ tẹ́ lè ṣe fáwọn. Ẹja bira wa léèrè, oore wo ni Gani ṣe fọ́mọ Yorùbá? Ó ṣe wá jẹ́ pé àwọn tó bá tó ń ṣoore fún ìran Yorùbá ní Gani ń gbẹ́lẹ́sẹ̀? Ẹ má gbàgbé, ẹ̀yin Yorùbá lẹ́sọ wípé ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Àwa náà ò bàjà, torí pé bí àwọn ọmọ wọn ṣe ń jáde síta, all the OPC bọ́n ṣe jáde síta tó ń sọ̀rọ̀, wọn ò lè sọ pé báyìí kẹ́tẹ̀ gbé síta pé ní ọjọ́ kan báyìí Sunday Igboho ń sọ̀rọ̀ níbi kan, wọ́n record ẹ̀ níbi tó ti ń bú Ìbà Gani Adams. Eléyìí tí David Amity gbé síta ní London, níbi tí olóyè Ìgbòho ti tún ń pèsè Gani ni, tó ń pèsè Gani pé tí ò bá jẹ́ pé òun ni ó tọ́ sí wọn ní fún, torí pé bàbá ẹ̀ Aláàfin Ọ̀yọ́ ló fún Gani lóyè. Ṣùgbọ́n Gani dúró níbi ó dúró ní dúró pé kí Sunday Ìgbòho kó dẹni ilẹ̀. Ẹni tọ́lọ́run ọba mi ò bùkún tẹ̀yìn ènìyàn ń bùkún, ẹni tọ́lọ́run ọba mi ń pọ́nlé tẹ̀yìn ènìyàn lẹ́ẹ̀fẹ́ ta lábùkù. Ẹ mọ̀ pé ẹni bá ń bẹ́lẹ́dà rẹ̀ jà kì í gbé e mú. Ẹni bá dẹ̀ dìde pé òun fẹ́ gbógun ti ṣe Ọlọ́run, Ọlọ́run ló ń gbógun ti Ọlọ́run á nà lẹ́gbàá. Irú wọn, mo sọ fún ènìyàn kan, wọ́n ní ọ̀rọ̀ nìyẹn. Mo ní ọ̀rọ̀ kọ́. Àwọn bàbá wa ló sọ fún wa wípé tọ́lọ́run bá fẹ́ padà lẹ́yìn ènìyàn, ìwà ló kọ́kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá fẹ́ padà lẹ́yìn èèyàn, ìwà ló kọ́kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Tí òṣùwọ̀n ènìyàn bá ti kún níwájú Ọlọ́run, tọ́lọ́run bá fẹ́ dì pẹ̀lú irú oní bẹ́ẹ̀, á gba ìwà lọ́wọ́ ẹ̀. Tó bá wá gba ìwà lọ́wọ́ ẹ̀ mọ́ tán, ṣiṣẹ́ ṣiṣẹ́ á wá tẹ̀lé, torí á jọra ẹ̀ lójú, òun ló máa gbọ́n jù, á ní ìgbéraga, ẹ̀mí tèmi nìkan, ẹ̀mí àìbìkítà. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ń sọ̀rọ̀ láwùjọ, ẹnikẹ́ni ò tún gbẹ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Òun ò dẹ̀ ní fura wípé òun ti ń wọkọ̀ ẹ̀tẹ́ lọ, torí umbrella tọ́lọ́run fi ń cover gbogbo ènìyàn, Ọlọ́run ti ṣí kúrò lórí ẹ̀. Bíbélì wípé ojú Olúwa kan sí àwọn olùṣe búburú. Ó lẹ́nikẹ́ni tó bá gbéra rẹ̀ ga lòun máa rẹ̀ wálẹ̀. Orúkọ Sunday Ìgbòho ṣe pàtàkì nínú ìran Yorùbá. Tá bá sọ ìtàn Yorùbá lénìí, mo sọ níbì kan, wọ́n ní bẹ́ẹ̀ ni.
Tó máa ń sọ̀rọ̀ àwọn akọni tó ti lọ, tó máa ń dárúkọ àwọn akọni tó yìí wà láyé, wọ́n á dárúkọ Sunday Igboho sí, torí ó ti kó ipa gidi. Òròdé Lukman, lára ẹ̀yin ọmọ àlè Yorùbá nìyẹn. Continue. Wọ́n á dárúkọ Sunday Igboho sí. Let me ṣí ọmọ Yorùbá létí again. A fún wa ní orúkọ kan tó borí orúkọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ní ìran Yorùbá ni o, pé orúkọ náà tí Fúlàní bá gbọ́, ìwárìrì á bá ọkàn wọn, ìpòrúurú á wọnú ayé wọn, ìfọ̀kànbalẹ̀ á wọnú ayé wọn. Orúkọ náà ní Sunday Igboho. Bí Sunday Igboho bá sọ̀rọ̀, let me say tell you one thing. Nígbà tán release Sunday Igboho tó release statement nígbà yẹn, nígbà tán jáde ní Kútọ́nù, ọjọ́ kejì làwọn Fúlàní jáde síta, tán bẹ̀rẹ̀ sí dún mọ̀rúmọ̀rú. The Afẹ́nifẹ́re should call Sunday Igboho to order, he should leave them alone. Kò attack wọn o, pé ó kàn jáde ni. Ẹ jẹ́ kí Gani wá sọ̀rọ̀. Let Gani come out kó wá sọ̀rọ̀. Kì í ṣe tìjà ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, not be fight. Ẹ jẹ́ kí Gani kó jáde síta kó wá sọ̀rọ̀, bí àwọn Fúlàní àtẹ̀rí títí èrò. Akọni tó pera rẹ̀ lólórí ogun ilẹ̀ Yorùbá tó yẹ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ lọ́wọ́, kí àrá máa sán, kí òjò máa mì, wọn ní ríro. Ẹ jẹ́ kí Sunday Igboho wúkọ́. Èyí tó ṣe ní Ìgbòho tá a lọ, èyí tó sọ wípé Nigeria is a scam, kò lè work. Following day làwọn Fúlàní ti bẹ́ síta. Ẹ rántí ọmọ tó sọ wípé Sunday Igboho nínú lára àwọn Fúlàní, "If you kill any Hausa man, Fúlàní man, I go take am kill 10." Torí wọ́n mọ̀ wípé agbẹnusọ fún mẹ̀kúnnù Yorùbá ni, agbẹnusọ láti mú ìran Yorùbá kò ní ìgbèkùn ní Sunday Igboho. Wọ́n dẹ̀ mọ̀ wípé Sunday Igboho ó lérò lẹ́yìn. Wọ́n ti àwọn Fúlàní gan ti rí mark àmì Ọlọ́run yẹn, wọ́n ti rí nínú ayé Sunday Igboho. Àmì yẹn, àmì tọ́lọ́run máa ń sà síwájú ènìyàn tẹ́ máa fi mọ̀ pé àkàndá lélẹ́yìí, tẹ́ máa fi mọ̀ pé lè múran níṣẹ́, àmì Ọlọ́run yẹn wọ́n ti rí ní iwájú Sunday Igboho. Olófin pété tó bá sọ̀rọ̀ lẹ́nìí, gbogbo ilẹ̀ Fúlàní á máa dàrú kiri ni. Ẹni kí Gani Adams wá sọ̀rọ̀, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. They should stop attacking Sunday Igboho and come out and clear it. Ní ìjà bá parí, ní ò bá sógúnmọ́, ní ò bá sọ̀tẹ̀. Ilé bí àṣà Gbẹ́ngà Adébóyè ni a ní Yorùbá, ilẹ̀ Yorùbá fẹ́ẹ́. Tí Gani Adams bá jà sójà sósì, kí Sunday Igboho máa jẹ́ títẹ̀ lọ́lọ́tún. Ẹni bá lérò lẹ́yìn sídìí Liberia, nígbà tó dún pọ́n Liberia lọ́wọ́ Samuel Doe, Yọ̀mẹ̀jọ́sì jáde síta, àbí Charles Taylor jáde síta. Àwọn méjèèjì wọ́n à ń papọ̀, but they have common goal, they are fighting the same cause. Èyí kan nínú wọn náà ló padà mú Samuel Doe. So tí Gani Adams bá ń ṣe títí ẹ̀ lọ́tún, kí Sunday Igboho máa ṣe títí ẹ̀ lọ́sì. Wọ́n ní tọkùnrin ọkùnrin àtobìnrin tó bá tàtọ̀ rìn, tọkùnrin obìnrin tàtọ̀ rìn, àmì èyí tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ júra wọn lọ. Nígbà tán attack olóyè Ìgbòho ní Guru Maharaji, Ìgbòho torí ẹ̀ kó padà délé, kó padà lọlé, ó dọ̀dọ̀ Gani Adams. Nígbà tí Gani Adams máa sọ, ní tó ṣe yẹ, olóhùn ò lẹ́mìí ẹ̀, olóhùn ò lẹ́mìí ẹ̀, olú akọni ni ẹ́, olú ọmọ ọkùnrin ni ẹ́. Let Gani Adams come out. Ọ̀rọ̀ tó sọ yọ gbẹ́dọ̀ kó jẹ. So ẹ̀yin bàbá wa, ẹ̀yin lọ́balọ́ba, kì í ṣe pé ẹ bá wa sọ̀rọ̀ àwa ò gbọ́. Ṣé mọ̀ pé ńgbà tẹ́ ti pé Sunday Igboho pé ẹ fẹ́ wàhálà ló ti lóhun ókè, bàbá mi, mo ti gbọ́ ni mo fi sọ fáwọn èèyàn pé kò ṣe pé wọ́n pe Sunday Igboho sí meeting wọn àti Gani Adams, wọn àṣẹ meeting papọ̀. Òun ti gbọ́ sà, ṣùgbọ́n àwa ta ni Sunday Igboho tó jẹ́ pé Sunday Igboho ló ní wá sí no. Gani Adams gbẹ́dọ̀ jáde síta láti wá ṣe àfọ̀mọ́ orúkọ yẹ, torí Sunday Igboho ní ọmọ, torí Sunday Igboho ní aya, torí ọjọ́ ọ̀la Sunday Igboho, kí ojú kóló olóore má wàá kú sípò kà, kí ìran àti ìdílé Sunday Igboho má bàa kábàámọ̀ pọ̀mọ́ wọn jáde síta láti jà fún ìran Yorùbá. Orúkọ ṣe pàtàkì, orúkọ ṣe pàtàkì. Orúkọ Yorùbá, Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn, wọn á ṣàkàwé ọ̀rọ̀. Tẹ́ bá wọnú dictionary Yorùbá, wọn nítorí tọ́mọ bá máa dáràn la ṣe ń sọmọ lórúkọ. Tẹ́ bá bímọ àròbó, ọmọ ìkókó, Tó bá jọ́kùnrin wa ní wọ́n á fún lórúkọ, ṣùgbọ́n ìjọ tó bá ti gba orúkọ, Yorùbá bẹ̀rẹ̀ sí ń tẹ orúkọ yẹn mọ́ lára. Torí kíni náà wá ní à orúkọ tẹ̀ ń jẹ́ tínú yín dùn? Torí tọ́mọ bá máa dáràn láṣẹ fún lórúkọ wọn. Àjàyí ò ní lọ ṣẹ̀ kán lọ mú Òjó, Òjó ò ní lọ ṣẹ̀ kán lọ mú Àjàyí. Orúkọ ṣe pàtàkì. That is why ohun kan tí Yorùbá láyé àtijọ́ ń tá gbọ́ lẹ́nu àwọn bàbá wa ní tá máa ń ràgàbò, tí wọn ò fẹ́ kí nǹkan kan ó ṣe, òun náà ní orúkọ. Moses Èkìtì here, mo fi ara mi ṣàpèjúwe Èkìtì people and Ondo State ní olden days, wọ́n cherish ń tán pè ní orúkọ. Tẹ́ bá gbọ́ tó bá ní Èkìtì ń competition, tó bá ti rí èèyàn kan tó wà tẹ́jọ wà lọ́fíìsì tó fẹ́ jalè, tó bá ti sọ pé "Don't do it," tí yẹn sọ pé gbogbo máa ṣe ni, tó bá jẹ́ ọ̀gá ẹni níbi iṣẹ́, ó ti mú pen, ó ti mú ìwé, á bẹ̀rẹ̀ sí ń kọ́, á kọ́ to the extent date, ayé, aago, aṣọ tó wọ̀ náà fi ní pé àwọn Èkìtì wọ́n good fún petition torí orúkọ wọn ni. Torí torúkọ bá ti bàjẹ́, orúkọ tẹ́nìyàn fogún ọdún, 30 ọdún, 50 ọdún tó fi build, lọ́jọ́ kan ṣoṣo àwọn onílára lè bàjẹ́. That is why we came outside pé Gani Adams gbẹ́dọ̀ ṣàfọ̀mọ́ orúkọ Sunday Igboho tó bàjẹ́. Ìgbòho ò bá orúkọ ẹ̀ jẹ́ o. Ìgbòho ò bá orúkọ ẹ̀ jẹ́. Ìgbòho tó sọ wípé ipò aṣáájú kì í máa ṣe nǹkan tó rọrùn. Bàbá yẹn máa ń ṣiṣẹ́ gan, ó tún kì í ní mẹ́sàn-án ní mẹ́wàá, ṣùgbọ́n òun dúró síbi láti bà orúkọ olóyè Ìgbòho jẹ́. Orúkọ ṣe pàtàkì o. Bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin ọmọ mi, ẹ dáàbò bo orúkọ yín. Orúkọ ẹni ní identity ẹni o. Orúkọ a máa ṣílẹ̀kùn ayọ̀ fún yàn, bẹ́ẹ̀ náà lórúkọ máa ṣílẹ̀kùn túbú fún yàn. Tẹ́nikẹ́ni bá fẹ́ borúkọ yín jẹ́, má dúró ń bẹ̀, má ṣe gbà fún wọn. Eléyìí ò ń ṣe ìjà. Èèyàn Sunday Igboho jà fún ipò. Tó bá máa pẹ̀lú àwa ìbáyà tí mi bá kí Sunday Igboho ń tẹ̀ fún mi ni. Ẹ gbàgbé nípa ọjọ́ orí, kò jà fún ipò. Sunday Igboho did not see himself as a leader, ṣùgbọ́n orúkọ ẹni ṣe pàtàkì jù. Torúkọ ẹni bá ti bàjẹ́, ìwọ lè sọ pé o ti lówó lọ́wọ́, o ti gòkè sórí, orúkọ tó bàjẹ́ lénìí á ṣe àkóbá fáwọn ọmọ lọ́jọ́ ọ̀la. Wọ́n á ṣìwé ìrántí kan pé, "Ah, bàbá ẹ̀ wà lára àwọn ayé assassin." Lónìí kò sí ọmọ. Ṣé Oyèlúsì ò bímọ nígbà tó wà láyé ni? Ṣé Aníní ò bímọ nígbà tó wà láyé ni? Àwọn olè olè jàǹkànjàǹkàn tí ń gbẹ̀mí èèyàn, ṣé wọn bímọ ni? Kò sí nínú àwọn ọmọ wọn tó lè jáde lẹ́ni pé òun kò fọwọ́ sọ̀yà pé òun lọmọ Oyèlúsì, èmi òun ọmọ Aníní rèé. Bó bá tiẹ̀ mọ̀ pọ́ ọmọ Aníní, a máa rí nínú àwọn family Oyèlúsì yẹn tó jẹ́ pé Oyèlúsì ló bí, tó ti máa ṣéǹjì orúkọ yẹn tí ò ní bá wọn jó Oyèlúsì. Àbí kò sí? Torí pé bàbá yẹn ti borúkọ yẹn jẹ́ ni. Ẹbẹ̀ ládàá máa rí lọ́mọ èèyàn tó máa wọ bí káwọn ní kókó ọmọ ta ní ẹ á ní èmi lọmọ Sunday Ìgbòho, torí pé ó mọ̀ pé bàbá òun ṣe tó dálẹ̀ ni. N tá à ń jà fún ni ẹ pé orúkọ Sunday Ìgbòho ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá. Let us stand up and defend that name. Say justice for Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀ka sàn lẹ́ẹ̀kan sí. Ojúmọ́ ayọ̀ ló mọ́ yín lénìí. Ẹ má gbàgbé àwọn arìnrìn àwọn ìrìn àjò kan lọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. A nílò rédíò yẹ, rédíò yẹ. Lára àwọn tó ń fọ́ àwọn ọ̀tá lórí, lára àwọn àṣeyọrí táwọn bàbá yẹn ń ṣe nìyẹn tó ń fọ́ wọn lórí. ₦35,000 náà ń ta rédíò yẹ. Bójọba ìlú yín lè fẹ́ ká fún, bójẹ́ èèyàn méjì lọ́dọ̀ yín ni, ẹ ní wówó tì. Ó máa ràn wá lọ́wọ́ kí information tá a gbé dání kó lè kára dáadáa. Èrè ìdí nìyẹn. Ìrìn àjò ya ti ń rìn, àwọn bàbá wa kan ti ń tún àwọn bàbá, bí mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn bàbá wa kan wà ní Kwara State ń sìn tán rìnrìn yẹn lọ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, let us support them with that radio, pé àwọn ò fẹ́ máa lọ sọ́dọ̀ àwọn ọ̀tọ̀kùlú yẹn láì mú kankan dání. Àwa wò pé tá a bá ń present rédíò yẹ fún àwọn ọba yẹ, fún àwọn àgbààgbà yẹ, wọ́n á mọ̀ pé lóòótọ́ ń tà ń pariwo lé lórí, òdodo ọ̀rọ̀ ni. Àwa la sọ pé wọ́n á dá sí látijọ́ yìí, wọ́n dẹ̀ ti dìde. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ gbàgbé ẹ̀, ó máa tó lọ. Mo sọ fún yín gbà kan pé àwọn bus stop kọ̀ọ̀kan tá a máa dé ká tó débi tá à ń lọ, a máa débẹ̀. Kò sí bus stop tá a máa tó yẹ ká dé tá a ní dé. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ń jẹ́ ká mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè ní.
Ìgbà tá a dé bus stop Onítìrí la mọ̀ pé Onítìrí ọmọ àlè ní, Ìjìnlẹ̀ ọmọ àlè ní, ẹ̀ Black Lion ọmọ àlè ní, àtàwọn kọ̀ọ̀kan tó kò lè Yàyà Olúṣọlá ọmọ àlè ní. Àtútúndélé yìí sìn, ó máa jẹ́ ká mọ àwọn tí ì ṣe Yorùbá tó jẹ́ pé àwọn bàbá wa gbà wọ́n tọ́. Ẹ má gbàgbé òwe Yorùbá kan sọ wípé ọmọ onílé, ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́, ìrìn àjòjì kí náà ló máa ṣe àtẹ̀ gìrìgìrì pé bó bá lè fọ́ kó fọ́, bó bá lè ya kó ya, òjò pé wé kókò ni. Ẹ má gbàgbé, aṣọ tí kìí ṣe tẹni, ìlòkulò náà máa ń lò. Aṣọ tí kìí ṣe tèèyàn, ìlòkulò náà máa ń lò. God bless you for support Sunday Ọmọdéyẹmọ Ìgbòho. God will honour you. You show appreciation. Ẹ fẹ̀mí ìmoore hàn. Ẹ mọ iṣẹ́ tí Sunday Ìgbòho ṣe pé ó forí lakú fún ìran Yorùbá. Ẹ bà májẹ̀mú tí wọ́n ti ń sọ mọ́ ìran Yorùbá lára pé Yorùbá ò ṣe é nu ẹnu fún. Ẹ bàjẹ́ májẹ̀mú yẹn, sọ sígbó pé Yorùbá ò ṣe é jà fún. Ẹ fi hàn pé ẹ̀yin Yorùbá àtòdé òní, ẹ ṣe é jà fún. Láti ìjẹta, gbogbo àwọn tó ń ṣe ṣó pátápátá, ẹni pè wọlé, gbogbo nǹkan pè wọlé mbẹ ni pé no, orúkọ Sunday Igboho gbọ́dọ̀ bàjẹ́, olóore wa ni, olóore mẹ̀kúnnù ni. Nígbà tí Nàìjíríà dìde ogun sí Yorùbá, Sunday Igboho dìde pé orúkọ ẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ ni mo fi sọ pé this is the first time tí máa rí tí Yorùbá máa sọ ọ̀rọ̀ kan láì ṣe pé wọ́n bára wọn sọ̀rọ̀. Thank you for support Sunday Igboho, pé ẹ mọ rírì tó ṣe. Yorùbá ní yiniyini kẹ́ni ó ṣe mí. Ẹ mọ̀ọ́rẹ́ ẹ̀yin Yorùbá, ẹ ń fi bí ṣú olóore. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ máa ṣe iṣẹ́ yín. Tí bá ní Ọlọ́run máa ṣe nínú iṣẹ́ yín, ìpè ní mo iṣẹ́ fún yín, gbogbo iṣẹ́ yín lọ́lọ́run máa bá yín ṣe. Ẹ ní ṣìrìn. Ẹni tẹ́ máa bá dòwò papọ̀ tí ó ṣekú pa yín, ẹ̀ ní bá dòwò papọ̀. Ọlọ́run yóò ṣe péyà láàrin àyàn ẹ̀tẹ́ wọn. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa mùsùlùmí òdodo, ẹ kú òǹgbẹ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìsíra. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀. A ó pàdé láyọ̀ àti àlàáfíà. Orúkọ mi ò tí ì yí padà, one of the Sunday Igboho followers, Bàbá Èkìtì yín náà ni. See you in the evening.